Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Akí gbogbo àwọn múmìnì àti múmìnà, àwọn tó jẹ́ olódodo nípa ẹ̀sìn ti Islam, ìpè àkú ayọ̀ ọjọ́ tòní o, Jímọ̀ olóyin. Àkí ó tètè wá darapọ̀ báyìí. Weekend Jímọ̀ ilé alọ́lé kíni mọ́ṣáláṣí, tó bá di Sunday aṣọjọ́ bí Jésù, aṣọ ọjọ́ bí Jésù, torí jọ Monday ọ̀nà bí Jésù Kristi olùgbàlà aráyé. Akéwògbé èèyàn pátápátá kú àkú ìpalẹ̀mọ́ ọdún, a sì tún kú báríkà Jímọ̀. Ọdún ayọ̀ ní gbogbo a máa ṣe, Jímọ̀ alálàáfíà òun náà ní gbogbo a máa ṣe. Eléyìí l'Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Mo ní pé ṣọ́ọ̀dẹ̀ òdùn bí àkú pọ̀pọ̀ ṣìnṣìn ẹ̀ ní gbogbo ibi tí ọwọ́ jà ìrìn ilé iṣẹ́ wa tí ó dé, pé ẹ̀ ṣé ìnáwó yìí ò tí ì gara, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Lẹ́yìn ọdún ọdún ló tún kù, ojú ẹkú máa rọ́dún. Èmi ní kọ́kọ́ mo rìn wá, èmi kọ́kọ́ mo wà ká kọ́ nóbì òun lèmi wà ká kọ́ sórí ètò Ká Sálàyé. Èmi àti kejì mi ẹ̀ náà ni ọ̀gbẹ́ni wa ẹ̀ Aluta Continua.
Tó orúkọ tèmi ò tí ì yí padà, Tolúlọpẹ́ Ìlúyẹmí ló ń kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́sàn-án tòní. A dẹ̀ lérò pé òpin ọ̀sẹ̀ yìí tá a ti dé, ìyẹn fún ìmúrasílẹ̀ fún ọdún, ìyẹn Kérésìmesì, pé ó bá wa láyọ̀ àti àlàáfíà. A dẹ̀ lérò pé gbogbo mo fẹ́ ra igbá, mo fẹ́ ra owó, gbogbo ẹ̀ tí ń rọlẹ̀ nísìn, bó tilẹ̀ jẹ́ pé owó àwọn nǹkan tí ń lọ sókè àti àgbàládùra, Ọlọ́run máa ṣe ètò ẹ̀, ó dẹ̀ máa yanjú fún wa, ó máa pèsè fún wa, a ní rí ìnira. So a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò lónìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá wa bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wọ́n ní gbogbo nǹkan tí wọ́n gbá, wọ́n ní nǹkan wọn tẹ́lẹ̀. So pure water gan ti dọ̀wọ́n gógó báyìí. Ẹ ní pé ká fi tóra wa létí gbogbo àwa arìnrìn àjò ní àkókò ọdún yìí, pé àtàwakọ̀ ní o, àtàntàn wa ọkọ̀ èrò, àtàntàn gbé ọkọ̀ tiwọn sójú ọ̀nà. A ní pé ẹ̀ṣọ́ aláàbò yẹn FRSC dá ẹ̀ṣọ́ sí ojú pópó fún bíbójútó lílọ bíbọ̀ ọkọ̀, pàápàá jùlọ lórí kí n tiẹ̀ ní ìjàmbá mọ́tò.
Mọ́tò, bẹ́ẹ̀ ni. Arákùnrin tó jẹ́ ọ̀gá àgbà fún FRSC nípínlẹ̀ Èkó, wọ́n ti sa ipá wọ́n dó, wọ́n sọ pé kò ń ṣe àkókò Kérésìmesì nìkan làwọn ń gbèrò ètò bí eléyìí kalẹ̀, ṣùgbọ́n lóòrèkóòrè. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ bí àkókò Kérésìmesì ṣe rí, pé àkókò tí ó máa ń
Ojú pópó máa ń dí,
ó máa ń dínà gan. So wọ́n ti wá sọ pé ok o, láti rí i pé kíní dínkù àbí kó má tiẹ̀ fi bẹ́ẹ̀ peléke, àwọn ti dá àwọn ọmọọṣẹ́ wọn sójú pópó àti àwọn bíi tó làmìlaka káàkiri ìpínlẹ̀ Èkó. So wọ́n lè ti sọ pé àwọn nìkan kọ́ ló máa ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá láti jẹ́ kí àlàáfíà kó wà, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú NSCDC, wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú LASTMA, Latama àbí
LASTMA àti LASEMA àti LAMA, gbogbo wọn.
So gbogbo àwọn òṣìṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ ìrìnnà àbí láti mú pé àlàáfíà wà làwọn máa jọ ṣiṣẹ́ pọ̀. So ìrọ̀rùn ní a gbà lérò pé ọdún tó èyí lè máa mú wá fún wa. So wọ́n ti gbà pé àwọn máa gbé ìgbésẹ̀ láti rí pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó máa dínkù àti pé ìrìn àjò wa lórí pópó ó máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. So a rí pé ọ̀nà eléyìí tó ó wuyì láti rí pé wọ́n gbérú ìgbésẹ̀ báyìí. So inú wa dẹ̀ dùn A dẹ̀ ń gbà ládùrá náà pé báwọn náà ṣe ń gbà lérò, Ọlọ́run á fún wọn ṣe. Kò dẹ̀ ní sí ìdíwọ́ kan tàbí òmíràn, kò ní sí ìjàmbá, kò ní sí
ewu lójú pópó.
Fún ẹnikẹ́ni.
Láfikún yẹn, wọ́n ní pé Operation Zero Tolerance òun ni wọ́n fi ṣe àkórí ẹ̀. Tẹ́ ẹ bá sì gbàgbé, wọ́n máa ní pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò rọra sáré, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò rọra sáré.
Ọdún yìí,
Mọ̀pọ́n ti wà nílùú Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpolongo ìpolówó èkó ṣàjèjì sí wọn, èyí tó ń pè ní "Speed thrills but kills. Drive responsibly and avoid overloading." Ìpolongo yìí ni wọ́n mú lọ sí gbogbo gáràjì ọkọ̀ tí wọ́n ti ń kó èrò lọ sí ìpínlẹ̀ mìíràn, pàápàá káwọn èèyàn tí wọ́n tẹ̀ ṣàmúlò 50% ẹ̀dínwó ọgọ́ta àbí 50, 50 tí ìjọba Tán àpapọ̀ tán polongo fún ọmọ àwọn tó fẹ́ rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ míì.
àpapọ̀.
Ẹ̀mú tí wàá wò pé àwọn tó ń lọ sí ìpínlẹ̀ Ondo tó bá fẹ́ lọ wọ tírẹ́ẹ̀nì, ṣé àwọn ṣọ̀kọ̀ wọ̀? Ẹ mú bínú ẹ̀yà ara lé.
Àbí o.
Ọ̀dà náà aṣáà ní pé gbogbo àwọn ohun tó wà tó yẹ kí wọ́n lò tó máa ṣàmúlò ẹ̀ lójú pópó, gbogbo ẹ̀ ni wọ́n ti kó sí ojú pópó. Mọ́tò wọn ní regular marshal personnel tó ń dà sójú pópó 37, I mean, 3,700. Ẹ mọ́ bínú.
Emergency number náà.
Ọ̀nà wọ́n tún na àwọn nọ́mbà tẹ̀lé pàjáwìrì tó lè gbà wọlé, wọ́n nà sójú pópó. Máa tiẹ̀ wá nọ́mbà wọn jáde. Wọ́n pé patrol vehicles wọn 42, tow trucks three, 11 power bikes and three ambulances ni wọ́n kó sí àwọn ìpínlẹ̀ tó yẹ pé kíákíá òun ni wọ́n máa mójútó. Ó ṣeé ṣe kí ìjàmbá wà. Wọ́n sọ pé àwọn tí ó bá yẹ pé ó ṣẹlẹ̀ sí pápá báyìí ni wọ́n máa rí ìtọ́jú, torí àwọn ambulance gbogbo ẹ̀ olówó ambulance náà. Tólú ti dárúkọ gbogbo àwọn tí wọ́n máa lò tí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀. Nọ́mbà tán náà sí fọ́ráàlú, mi ì fi bẹ́ẹ̀ rí nọ́mbà yẹn bí bàtà bá tẹ̀síwájú tí n bá ṣèrè máa pè jáde. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókè òkun. Wọ́n ló lé ní 1,000 ọmọ Nàìjíríà tó há sí òkè òkun. Wọ́n wá há lásán, ẹ fọkànbalẹ̀, wọ́n máa tó dà wọ́n wálé. Ọmọ bàálù ọ̀fẹ́ náà máa bá wálé báyìí.
Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé à ń kóra wa sí ìyọnu. Kí lèdí tí mo fi sọ bẹ́ẹ̀? Lọ́pọ̀ gbà ni gbogbo wa là ń wá ayé ìrọ̀rùn àti ayé ìdẹ̀ra, ṣùgbọ́n ọ̀nà tá à ń gbà ó yàtọ̀ síra. Irú àwọn tí wọ́n wà nínú ewu lákòókò yìí, iṣẹ́ ni wọ́n fi lọ̀ wọ́n pé okay o, tẹ bá dé United Kingdom o, a ti pèsè iṣẹ́ fún yín. Ṣùgbọ́n ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu pé ní lọ́gán tó bá ti dé ibi tán ti sọ pé kán wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn yẹn máa sọ pé àwọn kọ́ ló kọ lẹ́tà jáde, àwọn ò mọ̀ nípa ẹ̀. So wọ́n wá ń pàrọwà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa pé níwọ̀n gbà kán máa ṣọ́ra ṣe, kán dẹ̀ mọrú ẹni tó ń bá dúnàádúrà. Mo lérò pé kéèyàn tó lè sọ pé òun fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, ó máa ní àwọn tó máa bá sọ̀rọ̀ pé ok. So irú ẹni téèyàn bá máa bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé èèyàn fọkàn tán, tí òun ṣe ẹni tó máa dáyàn sínú ewu. Ní tàbá irú ẹni tó bá ń lọ sókè òkun, ó máa náwó, ó máa nára, ó máa dàn tán, ẹ máa sọ pé.
Ẹ kì í ṣẹjọ́ àwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ta bá bẹ́ràn wí ká bẹ́ràn wí.
Bẹ́ẹ̀ni.
Ká jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà dẹrùn tíyàn lè jókòó sí.
Ara nǹkan tá à ń sọ nìyẹn pé orílẹ̀-èdè
Irú àwa tá à ń sọ sí ó dẹrùn fáwa, àwa dúró àbí? Ṣùgbọ́n tó bá fẹ́ rìnrìn àjò náà lọ sókè òkun, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn àjọ International Organization for Migration tí ìyẹn IOM tí wọ́n sọ, wọ́n ní ní ọdún 2023 nìkan, hey, over ó tó 260,000 Nigerians tó wá bá àwọn láti rìn àmọ̀ràn láti lọ sókè òkun.
fún
Gẹ́gẹ́ bí Tolú ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ kì í gbàmọ̀ràn, á kàn tẹkọ̀ létí, á ti sọ pé òkè òkun ó yá, ó tẹ̀ táwọn tó ń polówó ó fẹ́ ṣiṣẹ́, kinní kan ṣe kinní kan, work and stay, work live and stay, àbí kí náà ṣe pè ṣé orílẹ̀-èdè bàbá yín ni iṣẹ́ pọ̀ ń bẹ̀ náà, ọmọ onílùú náà.
Ẹ wò ó, ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájúdájú. Àwọn míín wà tó yẹ pé láti Nàìjíríà ń bà nílé iṣẹ́ bí wọ́n ti máa kọ̀wé sí wọn wípé kán máa bọ́n ti contact wọn. Ẹ̀mí wa mọ̀ wàhálà tẹ kóra yín sí ẹ̀ náà ló máa yá tútù lọ́hùn. Ara ẹ̀ náà ló fà á tí ẹni tó jẹ́ major ẹ̀ ti ìlú London lọ́hùn, àbí ní London,
Mayor South.
Ó ní pé gbogbo ọmọ ilẹ̀ tẹ́ bá fẹ́ wá sí, ọmọ Nàìjíríà fẹ́ wá sọ̀hún, ẹ wádìí àṣà, ìṣe. Wọn ní ìdálù ń ṣèlú, bá ṣe ń ṣe lu bàbá mi yàtọ̀ bá ṣe ń ṣe lu ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè náà tó ti kó sí wàhálà látàrí pé wọn ò wádìí. Bó bá wo obìnrin jù lọ́hùn, ẹ̀wọ̀n ni.
Ó ní bó ṣe lè wo èèyàn sí. So àmọ̀ràn tí Mayor of Southwark tó gba àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pé pàápàá àwọn ọ̀dọ́, pé tán bá máa rìnrìn àjò wá sí United Kingdom, kán kọ́kọ́ wo ìlànà àti ayé ìgbé ní orílẹ̀-èdè United Kingdom. Wọ́n pàrọwà nígbà tó ń ṣe ìpàdé pẹ̀lú arábìnrin wa
Dábíré Eréwà
Arẹwà tó jẹ́
alága ti NIDCOM
fún orílẹ̀-èdè wa láti tó máa ń pa orílẹ̀-èdè pọ̀. So wọ́n ṣe ìpàdé pọ̀, so wọ́n dẹ̀ gbà wọ́n níyànjú pé kán gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn, pàápàá àwọn ọ̀dọ́ tó bá máa wá sí òkè United Kingdom, kán mọ ìlànà àti ìṣe tó wà ní orílẹ̀-èdè United one nípa bóyá ẹ̀sùn ìbálò, wọ́n máa ti ṣọ́ra ṣe fún yẹn, bóyá o mọ o wakọ̀.
Ó lọ pa ẹdí, ó lọ pa ẹja, ó pa ẹja lódò tí ó àbó wọn sí
lọ pa ohun ọ̀sìn, wọn lọ mú nǹkan tí òun so lóòótọ́ lórílẹ̀‐èdè wa náà kò ń ṣe àyè gbàyàn láti.
Àyè gbà ó wà lójú òfin, ó wà lójú ìwé òfin wa, ṣùgbọ́n àwọn èèyàn ṣe tó wù wọ́n ni.
À ń ṣe nǹkan tó wù wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ti sọ.
Ìdálù ìṣèlú.
Bẹ́ẹ̀ ni, òfin tó rọ̀ mọ́ orílẹ̀-èdè wa tí wọ́n lọ́hùn wọ́n mú lọ́kùnkúndùn, kò dàbí ọ̀dọ̀ tí wọ́n ń bí. So kéèyàn tó lè sọ pé òun fẹ́ kúrò lọ sí òkè òkun, ó ti gbọ́dọ̀ mọ̀ pé lọ́kàn tiẹ̀ o gbọ́dọ̀ tẹ̀lé òfin, O gbọ́dọ̀ ṣọ́ra ṣe.
kó ṣọ́ra ṣe.
So àmọ̀ràn tí Mayor of Southwark tó ń gba àwọn ọ̀dọ́ wa ní pàtàkì jùlọ nìyẹn pé tẹ́ bá ń bọ̀ ní orílẹ̀-èdè United Kingdom, ẹ jọ̀ọ́ o, ẹ má ṣe léyìí o, ẹ má ṣe yẹn o, ẹ mọ bá ṣe ń wakọ̀ ni o, bá ṣe ń bá àwọn èèyàn gbé ni o, bá ṣe ń wa ọkọ̀. So ó ṣàti kó gbogbo ẹ̀ pọ̀. So a dẹ̀ ń rọ àwọn nítorí.
Ṣé o ní bó ṣe ń wakọ̀ yẹn ní o tẹ̀ ní wàhálà nu kó tó lè gbàgbé pé ó fẹ́ wakọ̀ lọ, kò dàbí Nàìjíríà, kò dàbí Nàìjíríà pé wọ́n ń fò gànà, kò sọ̀rọ̀ yẹn lọ́hùn. Ẹ gbogbo tó bá ṣàwà lọ, àmọ́ yẹn tó ti wà lọ́hùn sí more than 20 years tí ó lè gbé mọ́tò sójú títì wà, tó sì jẹ́ pé ó ti gbàgbé red card àbí passport lọ́dà níbí ìbàyẹ̀, o lè fò gànà tax. Àwọn tán wà nílẹ̀gbẹ̀mọ aṣòfin gan pẹ̀lú ìgbà tí wọ́n fẹ́ díje dupò, lọ́pọ̀lọpọ̀ lọ tòwé tax ẹ̀, ó ti mọ́ wọn lára náà sì jókòó tán ní kéèyàn mọ̀ san tax. Ó dáa náà, ká tó ṣèlọ ní abala ilé lórí ètò Ká Sálàyé, ànífẹ́rẹ́ máa fi lè ṣe ìkíni sí gómìnà Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì. Mo yìí máa tún sọ lórí ètò míì torí ó ní àwọn nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan ìwúrí tí mo nífẹ̀ẹ́ sí tí bàbá yìí ṣe. Ẹ mọ nǹkan mo ti sọ ń gbà kan lórí ètò yìí pé àti wà ní mo fi ìpínlẹ̀ Èkìtì ṣàpẹẹrẹ pé ó rà pé ìjọba kan ti dé tí ò mọ Jósẹ́fù, à ń báyàwó gómìnà kọ́wọ̀ọ́rìn ra aṣọ, ra gbogbo ẹ̀, aṣọ tágbára ẹlòmíì ò ká gan ló ń bá ara pé kí ìyàwó gómìnà lè dáhùn mọ̀ kọ́ mọ kọrin tẹ̀lé lẹ́yìn. Àwọn tó wà ń bẹ̀ ń sìn, ọ̀mọ̀wé ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe kó tó débẹ̀. Kò sí pàǹlẹ̀ pàtí lọ patí lọ gbogbo ẹ̀, kì í sáyé oníwíìgì mọ́, kò sáyè yẹn. Ìwọ tó fẹ́ bá gómìnà ṣe láyè sìn, ìkíní, ó gbọ́dọ̀ mọ nǹkan tó fẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tó fẹ́ ṣe fáráàlú. Kì í ṣe pé olóṣèlú ni mí, àpò rẹsì la fẹ́ mọ jẹ, àpò ẹ̀wà la fẹ́ mọ jẹ, ká mọ gba 1,000 ní gbogbo ìpàdé. Gómìnà tó wà lóde ìpínlẹ̀ Èkìtì sìn kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Wọ́n ṣọjọ́ bí wọn ní ọjọ́ 21 oṣù kejìlá yìí. Ẹ ṣe pé bí ọdún náà ń jẹ́ ẹ̀hẹ́ Oyèbánjí, Àbáyọ̀mí Oyèbánjí, mo bá ẹ lóye, mo pè é lórúkọ èmi náà, mo tó lórí ètò Ká Sálàyé ni. Nǹkan wúrí bàbá yìí ṣe ni pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fún ọ ní nǹkan, owó ni o, ẹ fẹ́ fún un lẹ́ni ilé ọdún tó kọ́ ẹ̀kẹ́ lè jẹ́ Wọ́n fi nọ́mbà àwọn ilé àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, ilé afọ́jú ni, arọ ni, àwọn physically challenge, gbogbo ibi tó wà, tó wà ní Kòrò Èkìtì, tó wà ní Kẹrẹ, gbogbo ẹ̀, wọ́n fi nọ́mbà wọn léde pé ẹ pè wọ́n lórúkọ gómìnà tó ṣọjọ́ bí òun la fẹ́ fún yín. Ẹ kò bá fẹ́ yẹlé, ẹ gbé lọ sí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ní bàbá yìí tó tún fi nọ́mbà àwọn principal, àwọn tó ń mójútó agbègbè àgbà, ó tún forúkọ wọn léde. Gómìnà Oyèbánjí, ẹ pẹ́ pẹ́ pẹ́, ọlọ́ọ̀bẹ Elédùmarè bá lọ́ra ẹ̀mí yín. Ṣé wàá rí nǹkan tẹ́ wá ṣe, ọlọ́ọ̀bá Elédùmarè gbà fún yín. Káwọn gómìnà yòókù, àwọn olóṣèlú yòókù náà kán tiẹ̀ fẹ́ lè ṣe àríkọ́gbọ́n, àwòkọ́ṣe rere. Kì í ṣe gbogbo ìgbà tẹ́ bá dé orí oyè, ẹlòmíì òṣọjọ́ ìbí rí mo tó bá ti di gómìnà, àbódìyàwó gómìnà, àbódìgbàkejì gómìnà, bí ò fẹ́ ṣe gan, àwọn alátìlẹyìn wọn gbà náà máa gbárùkù tì wọ́n náà, máa lọ́mọ máa ń kára, máa dá gbèsè síra wọn lọ́rùn. Ẹ̀yin ọ̀rẹ́ yìí ńgbà bá débẹ̀ náà máa fún wọn 100,000, àwọn á tún máa kùn sínú. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí àti ẹ̀gbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà pé òṣèlú èèyàn ń ṣe pẹ̀lú ìfẹ́ kó fẹ́ sin aráàlú ni, kì í ṣe pé kí àwọn kan kan tó máa fún ẹ. Irú bàbá yìí sìn àǹtí wọ́n mọ̀ pé bàbá yìí mọ̀ pé wọ́n lè rí nǹkan kan gbà lọ́wọ́ òun ló ní kán lọ kó fún, tóun sì lágbára láti kó gbogbo nǹkan tó bá fẹ́ fún un. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fún gómìnà ní nǹkan tó dé fẹ́ gba contract ni o, àbí kó lè ya fọ́tò pẹ̀lú gómìnà, àbí kó lè bá owó pẹ̀lú gómìnà tó ń bá kiri, tọ́pọ̀lọpọ̀ ń bá káàkiri. Ó nìyẹn. Ẹ wo gómìnà, sàdánkátà yín, mo fẹ́ fìwà jọ yín, màá dẹ̀ jọ yín délẹ̀ láṣẹ Elédùmarè. Lẹ́ẹ̀kan sí i lórí ètò Ká Sálàyé, èmi àti Tolúlọpẹ́ a sọ pé happy birthday to you, ẹ kú ayẹyẹ ayọ̀ ọjọ́ ìbí. Ẹ kárí agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gbogbo pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún kérésì òun náà ló lọ, ká ti ṣe Christmas carol sẹ́yìn. Ah, tó bá gbọ́ Christmas carol tèkìtì, ibẹ̀ mo ti gbọ́ pé à ń kí gbogbo rí akọ.
Orin lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni.
Ẹ wo èdè Èkìtì lọ, èdè Iléṣà gan lọ, kò dàbí èdè táwa sọ yìí. Ẹ kéré tá a fẹ́ sọ ni pé ọ̀kan lára ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà, ìyẹn Honorable Akínósì, fìyà jẹ ọlọ́pàá.
Honourable Akínúsì, ó jẹ́ honourable tó ń ṣojú wọn nípínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn House of Rep ní Abuja, láti ìpínlẹ̀ Èkìtì, Ògùn. So ní wọ́n ṣe ayẹyẹ kan ní òpin ọ̀sẹ̀ àbí Ọjọ́ díẹ̀ sẹ́yìn.
Ìgànmọ́dẹ̀dẹ̀. bí ọ̀sẹ̀ ọjọ́ mélòó kan sẹ́yìn.
So nínú àwùjọ yẹn ní igbákejì gómìnà ó ń kọjá lọ, so ọlọ́pàá dẹ̀ ń la ọ̀nà pé ókè o, ẹ̀yin èèyàn, ẹ sún sẹ́yìn. Ẹ mọ̀ tí gómìnà àbí igbákejì àbí àwọn olóṣèlú bá ń, ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa ń rọ́. So ọlọ́pàá yẹn dẹ̀ ń sọ pé ókè o, ẹ ti ẹ̀ sún sẹ́yìn o, kí wọ́n lè rọ́nà kọjá. Bóyá ó ṣèṣì gbá honourable yìí.
Ta ló gbọ́ náà rẹ̀ bù ó jẹ́ mọ́ Ọlọ́pàá gan mọ́ pẹ̀.
ìyẹn ọlọ́pàá. No, mo ń sọ.
Ṣọlọ́pàá ni ẹ ṣé honourable ni ẹ? Ẹ̀yin kan ti bẹ̀rẹ̀ ká tó bẹ̀rẹ̀ torí ṣọlọ́ṣèlú ni Tolú.
Mi ò ń ṣolóṣèlú.
Já sọ sànsàn ṣọlọ́ honourable yìí kì í ṣègbà kọ́kọ́, kì í ṣègbà kejì.
Ibi mo ṣe ń lọ síbẹ̀, mo ṣe ń lọ síbẹ̀.
Òun ló gba ọlọ́pàá, ọlọ́pàá kọ́ ló gbà o.
Níbi tó ti ń sọ pé òun sọ pé ọlọ́pàá fọwọ́ kàn òun. Wáyé tó fọwọ́ kàn òun.
Ọwọ́ jẹ́ kí ni a máa fọwọ́ kan Jésù, àfọwọ́ kàn náà bí.
Bó ṣe Bó ṣe wá gba ọlọ́pàá nìyẹn, ó dẹ̀ da nǹkan awuyewuye ní. So níbi tẹ́ wá sọ níbi oṣù díẹ̀ sẹ́yìn, ok, May nínú ọdún yìí ni arákùnrin kan náà tó fẹ́ na olùtajà nípínlẹ̀ Èkó yìí látàrí pé ẹni ẹ fẹ̀sùn kàn pé ó fi mọ́tò ẹ̀ láti fi gbá nǹkan tó ń tà, ló dẹ̀ sọ pé tó bá fọwọ́ kàn, ó tún threaten obìnrin yẹn pé òun máa nà òun máa.
gba nǹkan tó ń
So kò ń ṣègbà àkọ́kọ́ ní nǹkan bàjẹ́ ni, nǹkan bàjẹ́ ni fún aṣojú.
Aṣojú. Ah, ah, kí ló dé?
Tó dẹ̀ jẹ́ pé
Ẹ̀yẹ ìyẹn tó bá tẹ̀ ṣe yẹ kó bá jà mọ́ ọ̀rọ̀ ẹ̀ yẹ bá ní kí n sọ̀rọ̀ ẹ bá kí n tẹ̀ sọ Tó bá yẹ ṣe ni àwọn Adó-Odò tó yẹ kẹ́ ẹ̀ recall ẹ̀ ni.
Àbí
Ẹ wá èèyàn gidi lọ sílé ìgbìmọ̀ aṣòfin.
Vote of no confidence nínú ẹ̀. So Eléyìí ò jẹ́ ìyàlẹ́nu nígbà tó fi mú àwọn honourables tó ń jà nínú ilé ìgbìmọ̀.
Kí ló dé? Ẹ ẹ tó à ń sọ náà nìyẹn pé wọ́n tẹ̀ ń jà wọ́n jà.
So Irú ìwà, irú èèyàn tá a bá máa rán lọ láti lọ ṣojú wa, èèyàn tó jẹ́ ìwà pẹ̀lẹ́, ẹni tó nítẹ̀mọ́ra, tí òun ṣe oníjàgídíjàgan,
tó dẹ̀ tún nífẹ̀ẹ́ aráàlú. Kí ló dé?
Tó máa kóyàn mọ́ra.
Ó tó tẹ̀dùn níbẹ̀ ni pé ọlọ́pàá ó yìí máa padà lọ bá àwọn ọlọ́pàá yìí o, tó bá jẹ́ kan bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ń wòye pé bóyá kó má ṣe máa lo àwọn ọlọ́pàá láti máa dúró sẹ́yìn àwọn olóṣèlú wa.
Wọ́n bí èèyàn ẹgbẹ́ tó kù ti sọ.
Ó ti sọ bẹ́ẹ̀ pé kán dá wọn padà, àwa mọ nǹkan tó ṣe wá, so kán lọ máa wá private.
àwọn ọmọ tó dé àwọn tó dé Ṣe nígbà tó sọ gbà yẹn náà àti sọ pé ìgbà àkọ́kọ́ tó ń sọ kọ́ lélẹ̀, wọ́n kàn máa fẹnu sọ ni wọ́n ní gbégbèsè lórí ẹ̀.
So ó jẹ́ nǹkan tó ń tàbùkù àwọn kọ́lọ́pàá máa bá wọn gbé nǹkan, bá wọn ṣe gbé ìyàwó.
Nígbà ọgbọ́n ìgbà tó máa ní ugly deputy àbíyàwó gọ́vnà, ó bá gbé báàgì.
deputy Báàgì, gbé gèlè, gbé ọtí.
Ṣé nǹkan tá à ń sọ tax fún yín fún nìyẹn? Ìyẹn tó tẹ̀ tó mí bẹ́ẹ̀ ni pé nígbà tí ọ̀rọ̀ yìí tó jáde ń pè bí tẹ́ǹpẹ́lẹ́ nǹkan ti ń sọ̀rọ̀, wọ́n wá ní iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì gbọ́. Mo ní kí ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní mo ní tó ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kan gbé ìgbésẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kó
Wọ́n ìwà Adéjọbí, ẹni tó bá súnmọ́ ẹ bá a sọ fún àti ó wà lórí platform Múyìwá Adéjọbí, wọ́n tó bá ti rí àti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ó ti rí àti gbọ́n kankan láti lè ṣe ọlọ́pàá. Ẹ yéé fojú àwọn ọlọ́pàá wa gbolẹ̀, ẹ dákun nítorí Ọlọ́run. Olóṣèlú tó dùn mẹ́rin pé tó bá kúrò ń bẹ́ẹ̀ sábà tí kankan bá ṣẹlẹ̀, okay, I will deal with you. Ọlọ́pàá ló fẹ́ lọ Ó dà náà, ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí àwọn olóṣèlú tá à ń yàn á jẹ́ kọ́mọ ìwà wù.
ló máa lọ bá.
Eléyìí kò mọ̀ wá wù, kò dájú pé ó nífẹ̀ẹ́ nínú ilé ká máa sọ títa. Ìyẹn ni ọ̀rọ̀ tá a rí sọ ní abala àti ti ìfìyàjẹ ọlọ́pàá tí Honourable Akínúsì tó ń ṣojú ìjọba ẹkùn ìjọba Adó-Odò Ọ̀tà, ìyẹn ní Federal Constituency, Ogun State. Ìyẹn ni àkíyèsí tá a pè fún tá a pè àyìn aráàlú sí. Ọ̀gbẹ́ni kí ṣe bàbá wà kejì kó tó di pé ó máa ṣe wà pátápátá ẹ̀ tí bàbá mójú sí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti ètò tó tẹ̀lé o. Májà àwọn Maritime Writer Authority àbí journalist, wọ́n bu ẹnu àtẹ́ lu bí àwọn onífàyàwọ́ ṣe ń dojú ìjà kọ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè.
Wọ́n ti ní inú ìgbékalẹ̀ àti bí a ṣe wọ́n ṣe máa ń give report wọn, wọ́n sì máa ń sọ lóòrèkóòrè pé àwọn máa ń rí ìdojúkọ ní gbogbo ìgbà. So ó ti wá ń di lemọ́lemọ́ ní ìsìn náà ṣe sọ fún aráàlú pé ah, ìdí nìyí tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ o, táwa náà dẹ̀ ń gbé ìgbésẹ̀ báyìí. Tán bá ti rí irúfẹ́ ìdojúkọ báyìí, nǹkan tó máa ń ṣe ni pé láti lè dáàbò bo ara wọn, bóyá fún self defence àbí láti lè jẹ́ pé wọ́n mórí bọ́ nínú irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa yìnbọn sínú afẹ́fẹ́, and which tí a dẹ̀ mọ̀ pé ó ìlànà òfin tó tọ́ àti tó yẹ ni. Ṣùgbọ́n ó ti wá ń di gbogbo ìgbà nísìnyí pé ìdojúkọ yìí ó máa ń mú ẹ̀mí wọn lọ nígbà míì, ó máa ń mú ìpalára, ọgbẹ́ bá wọn. So wọ́n ti wá pàrọwà, wọ́n dẹ̀ bẹ àwọn, wọ́n fi tó àwọn aráàlú létí pé irú nǹkan báyìí, nǹkan báyìí là ń dojúkọ. Gbogbo ìgbésẹ̀ wa láti lè mú pé ìwà fàyàwọ́ ó dínkù àbí ó lọlẹ̀, àwọn tí ń gbé ìgbésẹ̀ báyìí àwọn, ṣùgbọ́n báwọn ṣe ń kàkà kí kíkiní ó lọlẹ̀, pípele ló ń pele sí. So wọ́n dẹ̀ wò pé táwọn bá ń sọ pé àwọn ń yìnbọn pa wọ́n, kó má di pé àwọn máa tún gba ìdálẹ́bi àbí ó máa mú nǹkan tó máa tún tàbùkù wá iṣẹ́ aṣọ́bodè. So àwọn làwọn ṣe ń gbà àwọn èèyàn níyànjú pé kán mọ nǹkan táwọn ń là kọjá nípa iṣẹ́ táwọn ń ṣe, táwọn yàn tí ò léwu.
Kò síṣẹ́ tí ò tiẹ̀ léwu náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àwọn the Maritime Journalists Association of Nigeria tí wọ́n kọ, ìdí tán fi ń bu ẹnu àtẹ́ lù òun ni pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wọ́n ń ṣiṣẹ́ ní abẹ́ ìlànà bí òfin ṣe ní kí wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn onífàyàwọ́ ẹ̀ Tán bá ti ń bọ̀ báyìí, ojú ìjà ni wọ́n máa ń gbé wá báwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè.
Wọn ò fààyè gbà.
Tó ti tán ṣàpẹẹrẹ wọ́n ní tí ó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ òní ibi tí wọ́n ti ṣe ìkọlù sí wọn, tó sì jẹ́ pé dípò kí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè kí wọ́n lo ipá lábẹ́ òfin wọn láti fi yin ìbọn láti dáàbò bo ara wọn àbí ẹni tó gbéjà wá báyàn.
Bẹ́ẹ̀ni, kó ẹ dojú ìjà kọ
padà, dípò kí wọ́n yìnbọn láti fi gbẹ̀mí àwọn aráabí, wọ́n yìnbọn láti fi dáàbò bo ara wọn àti wọ́n ṣe máa wọ́nà jáde níbẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣọ́ iṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè kì í ṣe nǹkan tó ṣe tó rọrùn, àti èyí tó ń ṣọ́bodè ni o, àtàn tó ń ṣọ́ aráàlú ni o, kì í ṣe ètò rọrùn. Àyè máa gbé èèyàn wá láti wá bá wa sọ̀rọ̀ nípa bí àwọn crime wa ìbójútó ni àbí ìdẹ́kun ẹ̀ ni o, àbí láti wá bọ́ a ṣe gbìyànjú sí ní ọdún 2023. Àyè máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká fi ẹnu wa, ká ṣe ẹnu wa ní dédé síbí ní abala títí eléyìí. Ẹ jẹ́ ká lọ sílé agbára káwọn nǹkan tán ní fún wa ńbẹ̀. Ẹ mọ̀ gbé kúrò ńbẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà ó sórí ètò Ká Sálàyé. Àníkàmú ti ẹ̀ka ti òṣèlú gbọ́ lẹ́yìn abala ìta tó bọ́ sí káfíyàn ṣàkọ́kọ́, ṣùgbọ́n bọ́lá wa ń lọ orí ìpínlẹ̀ Rivers, òun là ń lọ báyìí, ìyẹn ní Port Harcourt. Ó tójọ́ mẹ́ta wà kan tí a ti ń gbé ọ̀rọ̀ epo yìí ẹnu, wàhálà láàrin Fubara àti Wike, ọ̀gá àtọmọṣẹ́, tó yẹ pé ó ti di fàákájà, ó ti di iṣu atayanyan yán pẹpẹ skata skata, tó fi di pé àwọn iléègbìmọ̀ aṣòfin ọkọ̀wé pé àwọn lọ sílé ẹgbẹ́ òṣèlú míì, àwọn kọmíṣánná, àwọn òṣìṣẹ́ mọ́ pẹ̀lú yín. Wọ́n bá tún pe bàbá Tinubu pé ìwọ tó dá sí nípínlẹ̀ Ondo tó fi ń túbà tó ń túṣẹ́ lọ, ẹgbẹ́ òṣèlú ẹ̀ ló mọ yóò mọ, ìwọ ló ṣàdá gẹ́gẹ́ bí ààrẹ, ó rẹ̀ pé mínísítà tó pè sẹ́gbẹ̀ẹ́ tó yàn kó wá bá a dá sí ohun tó ń ṣẹlẹ̀. Bàbá mọ̀ gbé gbèsè o, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ tán gbé oníkókó oníméje mẹ́jọ tán gbé kalẹ̀? A ní lè sọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n bóyá méjì tá a bá sọ ńbẹ̀ ní kókó, tá a bá mẹ́nu bà ní fẹ́rẹ́ńjógí. Ní bàbá wa Edwin Clark, kì í ṣe àwọn nìkan, ṣùgbọ́n ọ̀nà ta kàngbọ̀n náà ṣe agbátẹ wọ́n ta kàngbọ̀n, oríṣiríṣi ọ̀rọ̀ tí ń lọ lórí ẹ pé ń tẹ́ ẹ sọ yìí, bàbá Tinubu, ààrẹ Tinubu, ìgbéraga rẹ̀ pọ̀, kù díẹ̀ káàtó, ó sọ dáadáa, olójúṣàájú ni ẹ, ó mọ̀ sọ ọ̀rọ̀ lẹ́yìn tí ẹ̀ dùn lẹ́nu ẹ̀, kò sí èébú tán bú bàbá tán.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, wọ́n nígbà tí wọ́n pè pàdé yìí lákọ̀ọ́kọ́, ibi tán ti pè pàdé, Àbújá náà ti ṣe pàdé, so igun tán dẹ̀ pè ó ló fẹ́ jọ bí ẹni pé ó fi síbì kan ju bí ara nǹkan tí Edwin, bàbá Edwin Clark sọ nìyẹn.
ọ́fíìsì bí kan
Lákọ̀ọ́kọ́, níwòye tiwọn àti nǹkan táwọn sọ, wọ́n láwọn gbóríyìn fún ààrẹ pé wọ́n ṣe pẹ̀rú pàdé yẹn, ṣùgbọ́n tó wá wà ńbẹ̀ ni pé nígbà tẹ́ wá máa pè pàdé o, àwọn wòye pé igun tí ìhà tí ààrẹ kọ, ó dàbí ẹni pé láti fi ṣàtìlẹ́yìn fún Wike tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Rivers State, bóyá láti fi ẹ̀mí ìmoore hàn pé àwọn ààrẹ ó jáwé olúborí nípínlẹ̀ Rivers. Ara nǹkan tí wọ́n sọ nìyẹn. Then nínú nǹkan tó ń dẹ̀ tún sọ náà, ní ìlànà àti òfin orílẹ̀-èdè Nàìjíríà ni pé ẹgbẹ́ òṣèlú tó bá ti gbé èèyàn sórí ipò, níwọ̀nba tó bá ti kúrò ní
tó bá ti kúrò tó kúrò abẹ́ ẹgbẹ́ lọ ságbẹ́ mi, ó ti kó àpò, ó ti sọ àǹfààní yẹn nù.
Wọ́n dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ pé gómìnà Wike náà nígbà tó jẹ́ gómìnà, ó tako Dave Umahi, ó tako Matawalle tó jẹ́ Zamfara, Ben Ayade tó jẹ́ Cross River. So lóríṣiríṣi ni gómìnà Wike nígbà tó jẹ́ gómìnà tó tako wọn pé nígbà tó ti fi ẹgbẹ́ PDP sílẹ̀ o, ẹ fi orí àga yín sílẹ̀.
Ṣùgbọ́n ṣé wọ́n á fi ilẹ̀ ńgbà náà?
Wọn ò dẹ̀ filẹ̀.
So kò sọ̀rọ̀.
Nígbà kejì náà, ẹni tó jẹ́ abẹnú àbí speaker.
Speaker.
Adarí ilé ìgbìmọ̀ aṣòfin.
Adarí ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Rivers State.
Igun méjì ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jáwé wọ́n fẹ́
Ní òfin dẹ̀ fàyè ẹ̀, ó fi òfin ṣàtìlẹ́yìn fún igun tí tó kéré jù lọ.
Tó kéré jù, àwọn mẹ́rin. Ṣùgbọ́n gbèsè tán gbé lẹ́yìn tán jọ gbogbo gbèsè wọn ló ta kò fi.
So ara nǹkan tí bàbá náà takò nìyẹn. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ náà, wọ́n tún sọ pé kán tún budget ṣe, kán tún present fún gbogbo Ilé.
Kán tún budget tí gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin. Ó lè tán ti tọwọ́ bọ̀ nǹkan, kí náà fẹ́ ṣe sí i?
Wọ́n máa reverse ẹ̀.
Bàbá, kò sọ̀rọ̀ yẹ ìgbọ́n tó wà nílẹ̀ yìí, ẹ má jà fi àkókò wa ṣòfò lórí tó wà nílẹ̀ yìí. Ìpínlẹ̀ Rivers, etí ẹ̀yin lẹ pé Ẹ̀yin lẹ pè pàdé, ẹ̀yin lẹ pè yàn kó wá bá yín dá sí i.
ìpàdé.
Nígbà tí ó ṣẹlẹ̀ ní ti Tòǹdó tí wọ́n kàn sí bàbá wa Tinubu, ẹ mọ́ gbàgbé pé a ti ní àwọn ààrẹ kan lórílẹ̀‐èdè Nàìjíríà rí. Ẹ bá mọ̀ fi ìṣó gbára yín lórí, kó kàn wọ́n.
Kò sí nǹkan tó kàn wọ́n.
Ká ẹ pè wọ́n dọ̀tún la mẹ́ta, wọn ò ní dá sí i. Ẹ wá pé eléyìí wá dá sí i nìyẹn. Ṣé òun ló yà kó wọ bàálù wá bá yín ní ìpínlẹ̀ tẹ́ wà? Torí ẹ ní Àbújá náà ti pè pàdé. Nígbà tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, bó náà ti pè pàdé, mo sọ lórí ètò yìí, mo ní Yorùbá ni Yorùbá máa jẹ́, kò sí bá ṣe kò sí ká máa họra wa jẹ báyìí. Àwọn ní àìfàgbà fún ẹnìkan òun ni ò jẹ́ ká yí ogun. Bàbá Clark, àgbàlagbà ní, kò dẹ̀ sí bí wọ́n ṣe fẹ́ rìn torí òní mì. Ẹ tẹ́ bẹ̀rẹ̀ sí ń yànnà náà, tẹ́ mú jáde ńkọ̀ọ̀kan kó tó di pé bẹ̀rẹ̀ sí ń pe Tinubu kó wá dá sí i. Ẹ kú wà ní ọmọ ìpínlẹ̀ yìí ní kí ní tẹ̀yìn gùn ti pè pàdé Kẹ́ pè láàrin yín.
Tẹ́ẹ̀sì gbégbèsè yìí.
Gbogbo nǹkan tí ẹ wá ń bu ẹnu àtẹ́lù yìí, ẹ bá tí mo bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀ láàrin ara yín. Ṣùgbọ́n kò kúkú dùn wá náà, torí lẹ́yìn rẹ̀ yìí náà, gbogbo nǹkan tí wọ́n náà sọ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Fubara ó kọ̀ ó, ó fà kíkọ́ rí pé kò ní bọ́ sí i.
Pé Wọ́n force ẹ̀ ni.
Lẹ́yìn lórí ni ipe òun ṣèṣe pé tinú mi ni màá ṣe, ẹwí tí kí n lọ ṣe tèmi tí n bá bọ́ta.
Bẹ́ẹ̀ni, màá ṣe tèmi ni,
Ẹ ṣáà mọ́ dáná sun ìpínlẹ̀.
Rivers.
Ẹ mọ́ dáná sun, torí kì í ṣe ẹ̀yin nìkan ni ẹ wà ní Rivers.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ọmọ ìpínlẹ̀ míì náà wà ńbẹ̀ tó ń gbé bẹ̀. Ẹ jẹ́ kí n sòtọ́ ọ̀rọ̀ fún bírọ́dà mi, wà ńbẹ̀ o, òun àtìyàwó àtàwọn ọmọ ó wà ńbẹ̀ o. Ẹ dákun tó rọ, ẹ mọ́ dáná sun Rivers. Báyọ̀ báyọ̀ pé ká kúrò lù yín ni, ìlú ẹ̀yin kọ́ lẹ́ nílùú Nàìjíríà ló ní Rivers, kò sọgbọ́n tẹ̀lé dá sí i. Ẹ jẹ́ ká lè fi èyí lè lọ sí ti ọ̀dọ̀ NAFDAC àti SON, Standard Organization of Nigeria. Àwọn aráàlú ti dá wọn lẹ́bi o. Ní ṣókí, ìdí tán fi ń dá wọn lẹ́bi òun ni pé
Ayédèrú ọjà ó ti, tá a bá gbàgbé, awuyewuye tí ń lọ lọ́tùn lósì nípa àwọn nǹkan tí à ń mu, àwọn nǹkan tá à ń jẹ, àwọn nǹkan tá à ń rà,
tá à ń lónú ilé.
Ó fẹ́ má sí nǹkan tá à ń lò lórílẹ̀‐èdè wa tí ò fẹ́ sí ayédèrú ẹ̀. So awuyewuye yìí ó pàápàá ní láìpẹ́ yìí nípínlẹ̀ Abia náà ti ṣe àfojúsùn àwọn tó ń pọn ọtí ẹlẹ́rìndòdò factory, beverage factory. So wọ́n Àti wine.
àti wáìnì.
àti ọtí.
Wáìnì ọ̀ràn.
So ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ lóòótọ́. Tá a bá tanra wa, mo mọ̀ pé a ti sọ̀rọ̀ lórí ètò rí pé a ní kí a máa ṣàmúlò ohun tó ń bá pèsè lórílẹ̀‐èdè wa, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ ọ̀nà ayé Ọ̀nà ayédèrú.
Ṣe lórílẹ̀-èdè Èrú.
Ìdí tá a fi wá ń blame NAFDAC ni pé àbí táwọn tó ń ṣerú nǹkan báyìí tó fi ń gbèrú ìgbésẹ̀ báyìí, wọ́n wò pé táwọn bá ṣe fẹ́ register company yìí, ó máa gbà wọ́n ní àkókò gbà. Ẹ mọ̀, kò
Ká pé ẹ̀yìn alákì nítorí àwíjàre kí tán tán lẹ́nu.
Mi ò kò ń ṣe pé mo ṣàtìlẹ́yìn fún mi ò ṣàtìlẹ́yìn o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nítorí àkó, nítorí bẹ́ẹ̀ a bá ní ká máa fà á lọ báyìí, ọ̀pá pọ̀lọpọ̀ lọ́wọ́ ní òpéjọ.
Bẹ́ẹ̀ni.
Tá bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí, bẹ́ẹ̀ni.
Ara ẹran yẹn náà ni tí o ti sọ yìí àti ṣé register àti ní processing.
àti register àti process tó máa Owó tó máa Bẹ́ẹ̀ni.
Tówó tó máa ná. Wọ́n ní ọ̀nà yẹn gùn. Èmi wàá mọ̀ bóyá títorí ìyẹn lọ́wọ́ yẹ kéèyàn wá títorí ẹ̀ kó bọ́ sí ìta láti lọ́ọ́ máa ṣe nǹkan tí Ìpalára.
Láti máa tó máa mú Ìpalára bá ara.
So ewu ńlá ló wà nínú tí ó pọ̀ ju nǹkan tá à ń rí.
Ewu tó wà nínú ẹ̀ pọ̀ ju Àǹfààní táwọn Àǹfààní yẹn gan, àwọn tó ń ṣe nìkan náà láǹfààní.
Àǹfààní. ló Láǹfààní ẹ̀ kò ń ṣe fún.
Irú àǹfààní wo sì ni?
Kò ní wá sí.
Irú àǹfààní wo ni wọ́n fẹ́ fi joyè nílùú? Àbí ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin igwe wa, ẹ fẹ́ fi wọ́n joyè? Ẹ̀yin ilé ìjọsìn, ẹ̀yin tó bá rówó dá tó ń rí ẹ fẹ́ ṣe anniversary, èló lẹ ní ìdìnnà?
La máa yìn nílé ìjọsìn, bẹ́ẹ̀ ni.
3 million, mo gbé 2 million lẹ̀. Ọmọ tó bá mórí délé, tó bá mówó délé.
Là ń kí pé akíkanjú òkúṣẹ́.
Akíkanjú ẹ̀ gbogbo eléyìí náà ni àwọn èèyàn ń wò tó fi di pé gbogbo ọ̀nà wọ́n ní gbogbo ọ̀nà wọ́n gbọ́dọ̀ lówó ìní, wọ́n gbọ́dọ̀ ní ní ẹ. Ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ kan táwọn àwọn onígbàgbọ́ tí mò ń sọ, kì í ṣe pé bóyá Kìrìsìtẹ́nì o àbí ṣé ní gbogbo àtàbá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, a ní it is well. Ó ti dáa. Ránkàdédè òun ni. Ẹ jẹ́ kí a kàn ṣe ní ṣókí tọ́lọ́ ń kàn sí wa ní agbára ẹ̀. Tá a bá padà dé, n tá à ń sọ ẹ̀ náà la máa tún tẹ̀síwájú nípa ẹ̀. Ẹ kú kàrẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Nǹkan tá a ṣe ń gbé pòyì ẹnu òun náà ni ti ọ̀rọ̀ ayédèrú ohun èlò tìlé ni, yálà ní tìlé ni, àbí tá à ń wọ̀ sí ara, àbí tá à ń jẹ sẹ́nu, àbí tá à ń mu sí inú wa. Òun náà ni a sì ń gbé yẹ̀wò, torí gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde, àwọn oníròyìn wọ́n ti yànnà náà, wọ́n tó ẹ̀ tó ń gbọ́ látẹnu àwọn iléeṣẹ́ ti NAFDAC tó ń rí sí bí ìforúkọsílẹ̀, àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ nǹkan tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà bí n tẹ́ fẹ́ kó wọlé látòkè òkun. Yàtọ̀ sí yẹn, àwọn ẹ̀ka kan tó tún pera wọn ní ṣé kinní wà ní ojúkò, ó wà ní ojúṣe, ṣé ó bá nǹkan mu, ó bá ìgbà mu, ó bá ara mu, ó bá inú mu, tàbá fẹ́ lò ìyẹn tó ń pè ní Standard Organization of Nigeria. Àwọn méjèèjì wọ́n ní náà wà ní náà ní ẹ̀tọ́ láti mọ bí nǹkan tí à ń lò, nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo kọ, tí mo sọ yìí, tí à ń lò, tí à ń wọ̀, tí à ń jẹ, tí à ń mu, báwo la ṣe ń lò sí. Ẹ jẹ́ ká wò báyìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti jẹ́ ọ̀kan lára wọn tí mo ti ṣe àgbákò orú nǹkan báyìí rí bí ẹ̀ẹ̀mejì. Ìgbà àkọ́kọ́, ọṣẹ Omo, ẹ̀yẹ ń dárúkọ ẹ̀, ọṣẹ Omo òun ni mo rà. Nígbà tí mo gbé, alẹ́ ni mo ń bọ̀ láti ibi iṣẹ́, mo kàn wá rántí pé ah, mi mà ní ọṣẹ ìfàṣọ ńlẹ̀ kálẹ̀ sọ́n tilẹ̀ ń tọ́ lọ́hùn. Mo ní ààyò fáwọn ọṣẹ kan, àwọn ọṣẹ ìgbà láíláí, ayé bàbá mi láíláí, ìgbà bàbá mi kan láíláí, mo ní ààyò fún wọn, òun ni máa ń rà. Mo á sáré ra ọṣẹ yìí, gbé wọ́n ti gbé sínú láàmú kan jù ú sí, mo ní ẹgbẹ́ sí ẹgùn kan. Pàtí máa délé tí mo já kínní tí mo tù, gbogbo àlámọ́ colour tọ́ṣẹ yìí ní mi tiẹ̀ sọ pé colour báyìí lónìí. Ìyẹn ṣe yẹn lẹ́ni ìkejì, kéèyàn dà sínú omi, ó máa lọlẹ̀ bó ti ṣe á ti máa ṣe kí á ti máa dì ṣe léyìí dàbí ìgbà tí èèyàn da gàrí sí gàrí máa wù yẹpẹ̀, ó kàn jókòó sí i.
Ó máa ṣe
Mo kọ́ fẹ́ kọwọ́ bọ̀, ẹ̀mí kan ní má kọwọ́ bọ̀ kínní yìí. Mo wá bu omi, mo wá dà sí, tó wá pé ọṣẹ Á wú sókè.
á ru sókè.
Ọlọ́run máa ń gbọ́, mo wọ one chance. Ìkejì tó tún dà bẹ́ẹ̀, ìyẹn ò tún pẹ́, ọjà Agége ń bí ni mo ti ra yẹn, ibi Pen Cinema ni mo ti rà yẹn. Ìgbà yẹn à ń gbé ní bóyá Ṣàngó láti gbégbá mi rántí. Mo bá sáré, mo fẹ́ ra ọṣẹ ìfọ abọ́, olómi ìfabọ́. Ilé nǹkan wọn ní kò sí, ilé nǹkan ní kò sí, èwo ló wà? Mo bá sáré gbà, ó dẹ̀ mú kékeré. Ọlọ́run gbà mí púpọ̀ lórí yẹn torí kékeré mo rà, ká jẹ́ Family size tí mo rà ni pé ìgbà tí mi ti rélé tí máa ń lò, kí n kúfẹ̀ kan rélé, kí wọ́n tó ra family size, ah, ó ti máa dùn mí jù.
Ńlá ni.
Mo bá gbà pínlẹ̀ fún mi kékeré yẹn, máa wọ̀ ẹ́ lọ́n kékeré yẹn, ₦70 ní nígbà yẹn. Mo bá gbà ṣe rí nígbà tí mo gbé ọṣẹ délé, mo ń wo nígbà tí mo gbà, mo rí bí kinní orí ẹ̀ bóyá pé ah, báwọn kìíní mo sọ pé bí ẹ máa lọ jàre. Nígbà máa délé, ó dà pé mi lò ní alẹ́ ọjọ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì nígbà tí mo gbé, ọkàn mi ti sọ pé ó tún ti wọ one chance lẹ́ẹ̀kejì.
Nígbà mo tẹ kínní ìwà ṣé ìgbà tí èèyàn bá ń da ṣé mi wọn kan tí wọ́n fi pè liquid náà ni, ṣùgbọ́n kí n da 1,000 sínú kọ́ọ̀pù omi Kò lè hó.
Kò lè hó.
Ó wá tún ní àwọn òórùn alákòóbá kan. Kíní ìka mi lára. Ikọ́ lára àwọn ọ̀rẹ́ wa ń sọ ní kò pẹ́ kò pẹ́ pé òun ra, ó ní toothpaste tó máa ń rà fọmọ onígbà tó ń rà á, tó ń fẹ́ rà á, bí wọ́n bá gbá òun náà, ṣùgbọ́n wọ́n gbá nípa oúnjẹ ọmọ. Ó náà ń ra kátọ̀ ńlá ńlá náà rà á bá rà sílé. Ibi tí à ń lọ, ẹ̀yìn ọ̀rẹ́ èèyàn rí pé fake, nítorí ọmọ ó ní bọ́mọ ṣe máa ṣe tó bá lo oògùn yìí tẹ́lẹ̀, tó bá jẹ oúnjẹ tẹ́lẹ̀, ó wá ti di pé kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ibi méjì, nǹkan méjì la fẹ́, mẹ́ta méjì la fẹ́ fi sọ̀rọ̀ lé lórí. Ìkíní, ṣé ó dínwó ni àwọn èèyàn ṣe ń rà á? Ṣó dínwó ni? Kò dínwó, torí tán ra ojúlówó náà múra gbé tí mo rà.
Ra ayédèrú.
Torí ẹ máa sọ pé ẹni tó ń wọ́ fọ̀, ẹni tó ń wá pọ̀ àbí?
Ẹni tó ń wá
ọ̀pọ̀ ló fẹ́ pàdánù àbí kíni?
Ń wá ìfà.
Ẹni tó ń wá fà ó máa rí ìkejì ẹ̀. Iye tó ń ta tibí náà ta Ẹ̀sìn yẹn lé ní.
Ń tà yẹn.
Ìkejì, ẹni tí ó bá lo kínní tí ò lákìyèsí, bóyá nǹkan jíjẹ àbí mímu àbí ìpara, èwo tún níná?
Ìfọnu.
Ìfọnu, tàbí wáyà náà, nǹkan lónúlé náà ni, àti plug àbí kí náà pè socket, nǹkan bẹ́ẹ̀, extension tó jẹ́ ayédèrú, kó jẹ́ pé irú extension yẹn ni kán ti plug nǹkan, kó wá wọlé, kó fẹ́ lọ mú nǹkan jáde, kó tó dé Kó ti ọ̀pọ̀lọpọ̀ lé ló ti jóná, tó jẹ́ pé látàrí nǹkan báyìí ni.
Plug, extension, Gbaná. Ayédèrú ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá wò pẹ̀lú ẹbí tá a fẹ́ wò ń bẹ̀, ò ní ẹbí ta ni, torí gẹ́gẹ́ bí reaction àwọn èèyàn, ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, òwò náà kì í ṣe àjèjì Nàìjíríà. Kí ni bó ṣe máa wùwà sí irú ìgbà tẹ́mi ṣe kinní yẹn? Ah, ó kà mí lára pé mo sanwó nù ni o. Kán fún mi lówó mi padà lórí ẹ̀, kò lè tẹ́ mi lọ́rùn bíi pé mo sọ wọ́n gbá mi, wọ́n pè mí ní ọ̀dẹ̀.
Ẹ̀hẹ́n, pé o ò mọ ohun tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Lákọ̀ọ́kọ́ ná, a nílò láti bára wa sọ̀rọ̀. Kí ni ìdí tí mo sọ pé ká bára wa sọ̀rọ̀? Lọ́pọ̀ gbà, gẹ́gẹ́ bí nǹkan àpẹẹrẹ tẹ́yìn kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní pé ẹ̀ ń kánjú. So lọ́pọ̀ gbà, tá a bá fẹ́ ra nǹkan gbà míì nínú "Ah, mo ń kánjú, mo fẹ́ tètè, ẹ ṣáà bá mi
ẹ bá mi gbé, ẹ yẹ gbé síbẹ̀ dípò kó gbà á. Ṣùgbọ́n ẹ̀kejì mo gbà á fúnra ara mi, mo lè rí.
Kó yẹ̀ wò. Lọ́pọ̀ gbà, a kì í yẹ nǹkan tá a bá rà wò. Ìyẹn ìkíní. Nígbà tá a bá dẹ̀ tún farabalẹ̀ tá a tún yẹ̀ wò náà, kí ni ìdánilójú pé nǹkan tó wà nú ẹ̀, nǹkan tó kọ sẹ́yìn ẹ̀
ló wà nú ẹ̀? Ó di méjì.
So ìyẹn ìkejì. So bí nǹkan dẹ̀dẹ̀ sọ lẹ́ẹ̀kan, tá a bá ní à ń bá ká bá Nǹkan méjì ni a nílò láti bá àwọn NAFDAC wí àti SON tí àwọn èèyàn náà ti ń sọ.
ẹran wí, abẹ́rẹ́ òun náà wí.
So àwọn ọ̀pọ̀ ọ̀rọ̀ ni àwọn èèyàn ti sọ pé ọ̀rọ̀
Wọn ò mọṣẹ́ wọn ṣẹ́.
Bí ẹni pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí mo sì kéré àti nígbà kọ̀ọ̀kan, a máa ń rí nínú tẹlifíṣàn àbí news pé NAFDAC máa ń ṣe polongo pé ẹ máa yẹ nǹkan tẹ́ fẹ́ rà wò, ẹ máa.
Ah, ah, ah. Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run, ṣe rí ti ìpolongo yẹn, ẹ tẹ gbìyànjú ẹ gbé wá sí iléeṣẹ́ wa ń bínú.
Kan Gbé kò tó, kò tó. Ìyẹn ìkíní, kò tó. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ni pé àwa fúnra wa tá a jẹ́ èèyàn tá à ń lo kíní yìí, tán bá kàn tiẹ̀ sọ fún wa pé nǹkan báyìí ó jẹ́ nǹkan ìpalára, a máa sọ fún wa pé "Ah, ó súnmọ́ mi, ẹ jẹ́ n tiẹ̀ ṣe rà á kí n ṣe máa lò ó fúngbà díẹ̀ náà." Nǹkan tó máa tún ṣe
Ìyẹn ló máa ń jẹ́ kí n sọ ìkejì, irú bò lè rántí ńlá rú nǹkan báyìí. Àwọn kan ní "Ah, shopping mall lè ta fake." Àwọn èèyàn ra shopping mall, wọ́n ra fake shopping mall o.
Nígbà tá àwọn ò ní mọ̀ pé wọ́n ń supply ẹ̀ fún wọn ni, kò ṣe fúnra wọn náà ń ṣe.
Ló dáa náà, iléeṣẹ́ kankan ló ti gbé wá, ló ti gbé wá
Nǹkan tí mò ń sọ nìyẹn pé àwọn kan ń gbà á láti tún tà fún Fún àwọn èèyàn ni, kò ń ṣe pé fúnra wọn náà ń ṣe.
àwọn èèyàn ni.
So nǹkan tó bá
Ṣé ẹ rí gbogbo wọn pátápátá, Standard Organization ní NAFDAC ní gbogbo wọn pátápátá, èmi náà bu ẹnu àtẹ́ lù wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí olóògbé Dora Akunyili kó tó di adarí ẹ̀ka iléeṣẹ́ yìí, ayédèrú pọ̀ ń gbòòrò tó jẹ́ pé ah, yéè.
Akunyili. Pọ̀,
Ṣùgbọ́n gbà tí arábìnrin tó bẹ̀rẹ̀ iṣẹ́, Ọlọ́run bá ń gbọ́, tó fi jẹ́ pọ́n tó tún fi ṣe dírámà bí arábìnrin ṣe ń ṣiṣẹ́ sí, ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé àti ọmọ ìyá àtọmọ bàbá ẹ̀, ó gbéná wojú gbogbo wọn ni o. Ọmọbìnrin dẹ̀ sọ àwọn nǹkan tí ìlàkọjá tó ń là kọjá wípé ìdúnkokò mọ́hun ni, mọ́ ọkọ ni o, mọ́ àwọn ọmọ ni, ó ló pọ̀ rẹpẹtẹ.
tó ń là kọjá lákòókò yẹn. Ó pọ̀.
Kò ní torí ìyẹn kó lóun ò ní ṣe. Ẹ jẹ́ ká kí ààrẹ ìgbà náà tí ó wò sùnsùn láti gbèrú èèyàn bẹ́ẹ̀ sí orí àlééfà ní ìgbà náà.
láti gbé
Ẹ ṣèyàn lé ní ìkejì, ó ní pé ká wo irú àwọn tá a máa pè kán jẹ́ adarí àwọn ẹ̀ka iléeṣẹ́ yìí. Àwọn tó yànyàn sípò, kán máa yànyàn sípò nítorí pé à ń ṣe ojú rere, mọ̀lẹ́bí mi ni, favour.
Mọ̀lẹ́bí mi ni.
Ẹ má fi ọjọ́ màmá màmá tí wọ́n fi ṣe alága NAFDAC, Professor Mojí Adéyẹyè àbí?
Mojí. Adéyẹyè, bẹ́ẹ̀ni.
Màmá yìí ti dàgbà jù, wọ́n sì ti pẹ́ jù lórí àga yìí.
Lórí ẹ̀hẹ́n bí ìjọba kejì àbí ẹlẹ́ẹ̀kẹta tó ń ṣiṣẹ́ nìyí.
Kí ló dé? Kán gbọ́ kúrò ń bẹ̀ láti gba ó dà pé Mi ti rò pé NAFDAC wà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ àti ẹ̀ mọ̀.
Ẹlòmíì. Lóòótọ́ lóòótọ́, a fẹ́ rí akitiyan A fẹ́ rí akitiyan mọ́, ó ti wà,
Àmọ́ bóyá wà ń bẹ̀ àbọ̀n sí mẹ́ ọjọ́ orí tí ní Nàìjíríà nìkan láwọn pé kán kúfẹ̀ kan jókòó níjókòó agbaninímọ̀ràn. Orí àga yẹn, iṣẹ́ ibẹ̀ ti pọ̀ ju nǹkan tó lè ṣe lọ.
Adviser, bẹ́ẹ̀ ni. Kán kúrò ńbẹ̀.
Àti rí ayédèrú ráìsì.
Wọn ò ní okun yẹn mọ́. Bẹ́ẹ̀ ni.
Ayédèrú ráìsì ti wà.
Ah, nígbà tí tí ayédèrú kò sí.
Nígbà kan. Kò sí ayédèrú nǹkan tí ò sí.
Ibi tí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní kòkó. Tá a bá gbàgbé, ńgbà kan tó bá fẹ́ pack kòkó, wọ́n máa
A kó nǹkan mímọ́ ẹ̀dẹ̀ ń kó lọ sókè òkun.
Sókè òkun. So ó ń ba
Orúkọ wo lẹ́ ń sọ Nàìjíríà? Ṣé ẹ rí corruption náà kò dúró ní inú ilé ni corruption ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe òkè o. Nàìjíríà wà jẹbánu wà jẹbánu, inú ilé wa báyìí ló ti bẹ̀rẹ̀. Ìtọ́nà tán wà lókè lónìí, ní àná ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí ńbẹ̀. So àwọ̀ ìwà jẹbánu tán ti ní láti bẹ̀rẹ̀ òun náà gbé lọ sókè.
Sẹ́yìn.
Dọ́là jẹ́ nǹkan tí kò ní ìwà jẹbánu, ọ̀dọ́ sì ni, okun sì wà lára ẹ̀.
Ó dẹ̀ mọ ipa tí kinní yẹn jẹ́.
Ó ṣiṣẹ́ bó yẹ kó ṣe. Èmi ò ní màmá ní ìwà jẹbánu lọ́wọ́ o, èmi ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àgbà ti dalẹ̀.
Okun yẹn ò sí ńbẹ̀ mọ́.
Lọ́wọ́lọ́wọ́ bá jókè òkun ni àwọn kan ti tọwọ́ bọ̀ wọ́n láwọn òṣìṣẹ́ wọn, ṣùgbọ́n mo jẹ́rìí wọn Nàìjíríà, àwọn kan ti sọ pé wọ́n ní wọ́n ṣe dáadáa tó pé kán gbìyànjú sí i. Àwọn kan ní wọ́n ń ṣe dáadáa ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ ni.
Kò tó ní,
Pé omi pọ̀jọ kà lọ. Àwọn kan ní ẹ jẹ́ ká fàwàdà sílẹ̀ o, emergency, national emergency, tí a bá tètè tẹ̀gbọ́nra sí i, kíní Ewu ńlá ni o, ipe kí wọ́n pe adarí NAFDAC àti SON, kí wọ́n pè wọ́n ipe kí ló ń ṣẹlẹ̀ ní kíákíá, kan wá jẹ́jọ́.
Ewu ńlá ni o. SON. Jábọ̀.
Jábọ̀ ibi tí wọ́n bá ṣẹ́ dé. Àwọn méjì náà jọ ń ṣe papọ̀. Ẹ̀ẹ̀kan tèmi mọ̀ nìkan ní all these public funds sizzling agency, wọ́n ní gbogbo àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba tẹ̀ ń sọ yìí, gbogbo owó tó ń fún wọn, wọn ò ṣiṣẹ́ wọn lójú àmì, pé kí náà ń ṣe ń bẹ̀ ẹ á lè ní kán dà wọ́n nù gbọ́n abóyá kan pààrọ̀ adarí àtàwọn òṣìṣẹ́ ibẹ̀. Àwọn èèyàn wà tán fẹ́ ṣiṣẹ́ dáadáa.
Fẹ́ ṣiṣẹ́ yìí.
Àwọn ẹ má fi ojú ṣáájú kẹ́ má fi ṣe àwọn tẹ̀ ń gbà sí ẹ tẹ́ fi ṣe adarí iléeṣẹ́. Ẹ ti ṣe ń ṣe appointment, ẹ ti dá àwọn agency kan nù, ẹ yẹ fẹ́ appoint àwọn director, board of directors àtọ́wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ fọwọ́ kan SON, ẹ fọwọ́ kan NAFDAC, kí ló dé? Ẹ mú wọn kúrò. Ètò ṣe tó gẹ́, kí ló ti pẹ́ jù lórí àlééfà ẹ̀? Ẹ jẹ́ ká pààrọ̀ ọwọ́, ẹ jẹ́ ká gbára pààrọ̀ ọwọ́, káwọn nǹkan tán mi máa ṣe ń bẹ̀. Ìkànnì, it is very safe to say that NAFDAC is not doing their job.
Their job, yeah.
Everything is literally fake in Nigeria and no one is controlling or holding anyone accountable. Oh, ẹ̀yà kan ló sọ yẹ o.
Kò sẹ́ni tá fẹ́ dì mú.
Ó ní pé gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ayédèrú ni.
Fake ni.
Kò sì sẹ́ni tí wọ́n mú báyìí pé kó wá jẹ́jọ́. Ẹ̀yẹn ni tí èèyàn kan sọ lára àwọn kan tí a rí nínú àwọn ìwé ìròyìn. Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé ẹ mọ̀ pé ayédèrú èèyàn gan ti ẹ̀yìn Wọ́n ti ayédèrú èèyàn gan báyìí. Ẹ tí mọ̀ ó dáa náà.
Tó ń clone èèyàn.
Ọ̀yọ́ ń Clone ó ti wà o. Àmú wá báyìí lórí ètò Ká Sálàyé. Ẹ fọkànbalẹ̀, à ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Màá kú fi tó yín létí tí màá gbé sí létí lórí méjèèjì báyìí. Tó ní abala ilé yẹn mọ́ra kan mọ́ mi lẹ́yìn ara lé ó dà pé àní rí jù báyìí lọ.
À ń fi àkókò yìí kí ẹ̀yin èèyàn wa nínú ilé. Òpin ọ̀sẹ̀ la wà tó dẹ̀ ẹ̀ tá a bá máa fi wọ ọ̀sẹ̀ tó ń bọ̀, inú ọdún la bọ́ sí nìyẹn. A gbà ládùúrà, ọdún ayọ̀ ní gbogbo wa ṣe o. A ní kó sínú ewu o. Ìjàmbá àbí ìbànújẹ́ kò ní wá sọ̀dẹ̀ wa o. A gbà ládùúrà, ara rẹ̀ la máa fi ṣọdún o. Gbogbo àwa tá à ń rìnrìn àjò, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Tẹ́ bá máa wakọ̀, ẹ jọ̀ọ́, ẹ má mọtí. Tẹ́ bá máa mọtí, ẹ má wakọ̀. Ẹ mọ irú èrò tẹ́ máa kó, kẹ́ má kó èrò lápọ̀jù pé, "Ah, opportunity tí mo ní ní jẹ́ n ṣáà kó àbí kí n rìnrìn àjò bó ṣe wù." Ẹ jọ̀ọ́, Ọlọ́run á máa ṣọ́ wa lójú pópó wa. A mọ bí ojú pópó wa ṣe rí, kò ń ṣe, ṣùgbọ́n à ń bẹ̀ yín ni. Olúwa máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A dẹ̀ ń gbà yín lérò pé ẹ máa tún darapọ̀ mọ́ wa, pàápàá ní ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ Kérésìmesì. Àríyá la máa jọ ṣe pọ̀. A dẹ̀ mọ̀ pé inú wa máa dùn kálẹ́ ni. Orúkọ tèmi ò tí ì yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi.
Ẹ kí n ké Tolúlọpẹ́ Ìlúyẹmí lẹ́yìn, ẹ kí n kí n lẹ́sẹ̀, kí n gbé ọ̀rọ̀ tó sọ ní ẹsẹ̀. Òun ni ti ọ̀rọ̀ ẹ bá mutí, ẹ má wakọ̀, ẹ bá wakọ̀, ẹ má mutí. Wọ́n tó wá sọ kinní kan pé ìrìn àjò tó bá ti bí pé à ń lọ sí bí ìpínlẹ̀ Ondo báyìí, tẹ bá dé bí bóyá bí Ọ̀rẹ́, ó yẹ kẹ́ ẹ dúró. Tó bá yẹ pé ọ̀nà Ọ̀rẹ́ lẹ́gbà, ó yẹ kẹ́ ẹ dúró, kẹ́ tẹ̀ sinmi bóyá bí 30 ìṣẹ́jú.
Díẹ̀, bẹ́ẹ̀ ni. Kẹ́
Tó bá sì jẹ́ pé ọ̀nà Ifẹ̀ òun lẹ́gbà, bóyá tẹ bá ti dé Iléṣà ni àbí ìlú wo ló tún súnmọ́ bẹ́ẹ̀ yẹn náà, Ẹfọ̀n àbí nǹkan, ẹ gbé ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ ẹ sinmi.
Kẹ́ ẹ nọsẹ̀ nọra.
kẹ́ ẹ Nọsẹ̀, àti dírẹ́fà àti èrò ọkọ̀, kẹ́ ẹ nọsẹ̀, kẹ́ ẹ nọra, kẹ́ tó tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Àwọn á ní pé ká mọ̀ gbé, á ní kẹ́ ẹ má kérò àkó èrò púpọ̀. Kì í ṣe bí àwọn ṣé red bus ní mọ́tò àbí blue bus tí ìpínlẹ̀ Èkó kó jáde, èrò mẹ́ta mẹ́ta, mọ́tò tó yẹ kó kó èrò 10, èrò mélòó náà gbé ń sìn? 10, ok, 3 3 10. Wọ́n wá ń gbé 4 4, ó jẹ́ lọ́nà mẹ́ta, ó di 12.
12.
12 náà wá ń gbé. Wọ́n ti ń kó àkóyawọ́. Èrò mẹ́sàn-án ló yẹ kó jókòó sẹ́yìn, ṣùgbọ́n sìn èrò 12 ló ń jókòó sẹ́yìn. Nǹkan tí ń gbé ní mẹ́rin mẹ́rin lórí àga kọ̀ọ̀kan. Àwọn àmọ̀ bóyá ilé iṣẹ́ lẹ́ni kan mọ̀ gbé bẹ́ẹ̀ o, a lè sọ torí kò sí tí ò ṣeé ṣe. Ọmọ kékeré la fi ń ṣoògùn gbójú òun ni. Ṣùgbọ́n ó dá mi lójú pé àwọn tó ń gbé ọkọ̀ lọ sí ìlú Ìbàdàn, ìyẹn ọkọ̀ akérò Ifẹ̀, Oǹdó, Ìlọrin, they no born you well, mẹ́ta mẹ́ta ni tó bá gbé kọjá abẹ. Ṣùgbọ́n kíní kan wá yà mí lẹ́nu, àwọn mọ́tò 18 seaters àbí?
Bẹ́ẹ̀ni.
Tí bá bá wọn pàdé ní ọ̀nà Ìbàdàn tán bá ń lọ, wọ́n máa ń kó ẹrù, ìdí wọn máa ń yọ síta. Ṣé wọ́n pàdé road safety lọ́nà ni? Ìbéèrè ńlá.
Ká máa ṣe bóyá ká máa.
Wọ́n ní ká sọ̀rọ̀ ọjọ́ mi, ẹ̀ tẹ̀sán pé ká gára ká wọ́n lọ lórí ètò lẹ́nu. Adúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí. Adéjọkẹ́ lórúkọ mi, orúkọ mi ò yẹ padà títí ọjọ́ Ajé gẹ́gẹ́ bí Tolúlọpẹ́ ṣe sọ. Àkú ọdún o, àkú yẹdùn o, àkú ọdún o, àkí gbogbo wa kú ọdún o. Láṣẹ Elédùmarè, ọdún ti yàbọ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.